Production.
Ẹni fojú di.
Òòṣà ọkọ̀ dédé kú.
Obìnrin fojú di.
Ọ̀rọ̀ gbígbẹ́ ló máa jẹ́.
Sunday Ìgbòho. Òòṣà tí ló ń péjọ.
Òòṣà bẹ̀rù tí ló ń péjọ sí.
Àkàndá èèyàn táyé ń péjọ.
Àkàndá èèyàn táyé ń péjọ bá.
Àwíyédè olórin ọmọ Ìbàdàn nílé Olúyọ̀lé. Mokólé mokólù, mokómele pápálà kólú pé. Mo wá forí mi àtẹ̀mí lórí tí ò níye. Débi páyé wa ń ṣe mọ̀ wọ́n bí mi. Pípẹ́ ìmúra òde òní ó máa tún yàtọ̀ kí ló dé. Mo wá ń fèsì, àwíyé mo wá ń fèsì.
Wípé àgbàdá ńlá ló yẹ lọ́ba lọ́ba. Ẹ̀wù gẹ̀rẹ́gẹ́ ló yẹ lóye lóye. Ilé ẹni ńlá ọmọ Adéyẹmọ láńdá ìrìn ẹ má bá wa ká lọ.
Ṣé ẹni fojú di?
Òòṣà ọkọ̀ dédé kú.
Gómìnà fojú di.
Ọ̀rọ̀ pípẹ́ ló máa ń gbẹ.
Sunday Ìgbòho. Òòṣà tí ló ń péjọ.
Òòṣà bẹ̀rù tí ló ń péjọ sí.
Àkàndá èèyàn táyé ń péjọ.
Àkàndá èèyàn táyé ń péjọ bá.
Ìgbòho òòṣà ọmọ eégún gbòòrùn. Pété ẹ bá ń jẹ́ má dáná ogun. Ó kọjá ẹni èèyàn kì í tí ó sàbí ẹni ń perí tí ó máa wá mi kàn. Akíkanjú ńlẹ̀ ọkùnrin ogun, ọkùnrin wàwá wówó. Ẹnìkan tí ò níye. Òun bẹ lájò ó tún bẹ nílé àkàndó òòṣà tó ń bá fẹ́fẹ́ ṣiṣẹ́. Òun nìkan bá ẹlẹ́rù nínú ilé ẹrù jẹjẹ nílẹ̀kílẹ̀ ní Sunday. Òòṣà tí ó kí ń mú jẹ olótìtọ́.
Làmàdé ẹ̀mọ́, kò ká bó sì kò fẹ́ ìrẹ́jẹ. Ìdá olójú méjì, kò ṣe dìmú torí kò mú kan. Ọkọ̀ dán òun àfìbámọ́ ṣeré má dára ẹ̀ láṣà ẹ̀ òní.
Ó ti yá ẹni fojú di.
Òòṣà ọkọ̀ dédé kú.
Obìnrin fojú di.
Ọ̀rọ̀ gbígbẹ́ ló máa gbẹ.
Sunday Ìgbòho. Òòṣà tí ló ń péjọ.
Òòṣà bẹ̀rù tí ló ń péjọ sí.
Àkàndá èèyàn táyé ń péjọ.
Àkàndá èèyàn táyé ń péjọ bá.
Ọmọ Adéyẹmọ, ọmọ Adéyẹmọ, aládìsá tó dáyé tilẹ̀ ìyíjú bírí tó kúrò nímọ̀lẹ̀ tó di dúdú. Ọmọ òkúta mẹ́ta Ìgbòho, ó yájú ní òye tún tó dáyé. Òòṣà bẹ̀rù tí ní ayé títí àkàndá. Kìnìún tọ́jọ́ pẹ̀lú ajá rẹ̀ ò tó kojú. Òòṣà tí ó ṣe tọpinpin làdìsá, ẹni ń wádìí ẹ̀ ń wádìí ayé. Obìnrin tó kú ọ̀rọ̀ tó wá yọjú tí ó ní bẹ̀rù òun fi kú ṣeré yóò fi kú ṣe fà ọrọ̀ àgbẹ̀. Gbogbo nítorí sábà pa àpàgbé ló jẹ tó bá ti kúrò Sunday Ìgbòho.
Bóyá máa ní má jẹ́ nkú jẹ́ ńlá, òòṣà má jẹ́ nkú jẹ́ ńlá, aládìsá má jẹ́ nkú jẹ́ ńlá, àti èèyàn táyé ń pè bọ́.
Ìhín ẹni fojú di.
Òòṣà ọkọ̀ dédé kú.
Obìnrin fojú di.
Ọ̀rọ̀ gbígbẹ́ ló máa gbẹ.
Sunday Ìgbòho. Òòṣà tí ló ń péjọ.
Òòṣà bẹ̀rù tí ló ń péjọ sí.
Àkàndá èèyàn táyé ń péjọ.
Àkàndá èèyàn táyé ń péjọ bá.
Ọmọdé kú ìrókò bójú ẹ̀yìn, òjò kọ́ lolúwẹ̀rẹ̀ máa ń pa ní ọ̀rọ̀ Sunday kọ́hún. Òròmọdìyẹ tó bá fojú di àṣà Sunday kò ní kọlágbà kún kékeré. Ojúkójú ò ṣe fi wò gbòó, bójú kan bá dán òfìfọ́ ló máa fọ́. Mọ́rọ̀ burú lọ́kàn sí Sunday, ẹ̀mí tó rorú ẹ̀ àgbọ̀jọ́ kú. Àpáta ńlá ni kò ṣe dárí sọ, bórí kan bá gboyà tó forí sọ, fífọ́ lórí ọ̀hún máa fọyán gà.
Sunday Igboho òòṣà, májèlé ni máa ń sọ̀kò pè mí. Ewu ńlá ni Sunday Fàlábùrú, tó bá ti ń gbọ̀kàn yá mẹ́rẹ̀.
Torí ẹni fojú di.
Òòṣà ọkọ̀ dédé kú.
Gómìnà fojú di.
Ọ̀rọ̀ gbígbẹ́ ló máa gbẹ.
Sunday Ìgbòho. Òòṣà tí ló ń péjọ.
Òòṣà bẹ̀rù tí ló ń péjọ sí.
Àkàndá èèyàn táyé ń péjọ.
Àkàndá èèyàn táyé ń péjọ bá.
Mò ń kí oríkì Sunday ó wá ń bínú, ó ń sọ pé pọ̀jù ta ló ń bínú sí. Sọ́bọ̀ lọ́run tó ṣẹ̀dá Sunday tó ṣe é lẹ́sà nínú ayé pátá.
Ewé tó ń jẹ́ tí ó ṣe já sóògùn o, aláwo tí ó jàdá ẹni kò yanjú, ẹni mewé mogun èyí tó ń jẹ́, ájúbà foríṣà kó tó lè jẹ́. Kò ṣeé sàmì oògùn, kò ṣeé perí, iná ní Sunday kò ṣeé dìmú. Bó fẹ́ bí àtẹ̀gùn ó máa gbóná, má jẹ́ kó kọlù ẹ̀ ewu ní. Òòṣà tí yóò kí ń bá wọn gbẹ́bọ́kẹ́bọ́ kò bá a lójijì rí akínní, kò tú wá sílẹ̀ rí gúdúgúdú. Ogun kì í bá alábò lákọni o, lákọni o, ogun kì í bá alábò lákọni.
Sunday Igboho lòòṣà, ó kọ́mọdé pẹ̀lú àgbà mọ́ra. Ìgbàkúgbà tó bá fẹ́ ló máa jẹ́ Sunday.
Torí ẹni fojú di,
Òòṣà àfọ̀júdì kú.
tóbìnrin fojú di,
Ọ̀rọ̀ gbígbẹ́ ló máa gbẹ́.
Sunday Ìgbòho, òòṣà tìlú ń péjọ,
Ìgbòho. Ọ̀ṣà bẹ̀rù tí ló ń péjọ sí.
àkàndá èèyàn táyé ń péjọ.
Àkàndá èèyàn táyé péjọ bọ̀.
Wọ́n bá ẹ wí níbí wo bẹ̀ ìyọnú Àdìsá ni ó wá kò là. Ojú ẹ tó ń lé máa rọ̀ tó bá fi bẹ́ẹ̀ sí gbòòṣà. Òun kì í yẹ kí n lè rí òun gbà Àdìsá gbọ́ o. Aládìsá ni transformer má ṣe gbé mi, mo fẹ́ tọ̀nà ni o.
Wọ́n bẹ̀ wí níbí wọ́n bẹ̀ ìyọnu Àdìsá ni ọwọ́ kan là.
Wọ́n bẹ̀ wí níbí
Ojú ẹ̀ tó lé ẹ̀ máa rọ̀.
Bẹ́ẹ̀ni, máa rọ̀.
Tó bá fi bẹ́ẹ̀ sí gbòòṣà. Ó kí ẹ kí lọ́rọ̀ òun gbà. Àdìsá gbọ́. Aládìsá ni transformer má ṣe gbé mi. Mo fẹ́ tọ́nà nìyọ.
Àwíyé wọ́n bá ẹ wí níbí wo bẹ̀ ó bẹ̀ ọ̀rẹ́ wa. Wọ́n bá ẹ wí níbí wo bẹ̀ ìyọnú Àdìsá ni ó wá kò là. Ojú ẹ tó ń lé máa rọ̀ tó bá fi bẹ́ẹ̀ sí gbòòṣà. Mò ń kì í kí n lè rí òun gbà Àdìsá o. Aládìsá gbọ́ o. Àdìsá transformer má ṣe gbé mi, mo fẹ́ tọ̀nà ni o.
Wọ́n bẹ̀ wí níbí wọ́n bẹ̀ ìyọnu Àdìsá ni ọwọ́ kan là.
Mi fẹ́ tọ̀nà rẹ̀ ni.
Ojú ẹ̀ tó lé ẹ̀ máa rọ̀. Tó bá fi bẹ́ẹ̀ sí gbòòṣà. Ó kí ẹ kí lọ́rọ̀ òun gbà. Àdìsá gbọ́. Aládìsá ni transformer má ṣe gbé mi. Mo fẹ́ tọ́nà nìyọ.
Ọlọ́lá àgbà mo ṣe tó tó rẹ̀ ò tó tó. Ọlọ́lá àgbà mo ṣe tó tó rẹ̀, aláàánú ayé tó ga jù. Ohun tó bá ṣí ta ló lè tì, ohun tó bá tì ta ló lè ṣí. Ìwọ ló mi lára Sunday, kò sóhun ọlá rẹ̀ mà ní. Ìwọ ni mò ń kí lára ẹ̀ láyé ẹ̀, iṣẹ́ rẹ̀ pọ̀ gan. Tí mo bá wá ń kí Sunday o, tẹ̀fẹ̀ kọ́ o, tẹnu kọ́ iṣẹ́ rẹ̀ pọ̀ gan. Ó dára sínú ayé Sunday o.
Wọ́n bẹ̀ wí níbí wọ́n bẹ̀ ìyọnu Àdìsá ni ọwọ́ kan là. Ojú ẹ̀ tó lé ẹ̀ máa rọ̀. Tó bá fi bẹ́ẹ̀ sí gbòòṣà. Ó kí ẹ kí lọ́rọ̀ òun gbà. Àdìsá gbọ́. Aládìsá ni transformer má ṣe gbé mi. Mo fẹ́ tọ́nà nìyọ.
Jẹ́ yàrá mẹ́jọ ẹ̀sùn ẹ̀ o. Ọlọ́run. Jẹ́ yàrá mẹ́jọ Sunday sùn ẹ̀ Ọlọ́run ọba mi. Bó ṣe ń sọ̀rọ̀ sáyé ẹ̀ kò fi sáwọn aláìánú màmí. Ó ń ṣe fónílé ṣe fàlejò Ọlọ́run jẹ́ ó tún máa pọ̀ sí i. Tiwa aládìsá bá fi pọ̀ nínú ayé ara máa tẹ̀lú o. Àdúrà tèmi náà lè yí o pé láyé o. Ìlà yìí síjú àánú ẹ̀ wò mí lára Sunday o.
Wọ́n bẹ̀ wí níbí wọ́n bẹ̀ ìyọnu Àdìsá ni ọwọ́ kan là.
Jẹ́ máa wá.
Ojú ẹ̀ tó lé ẹ̀ máa rọ̀. Tó bá fi bẹ́ẹ̀ sí gbòòṣà. Ó kí ẹ kí lọ́rọ̀ òun gbà. Àdìsá gbọ́. Aládìsá ni transformer má ṣe gbé mi. Mo fẹ́ tọ́nà nìyọ.
Jẹ́ǹkì ẹ délé o Sunday o. Jẹ́ǹkì ẹ délé o Sunday o. Àdìsá ọmọ Adéyẹmọ. Bàbá Bísọ́lá bàbá Àdámi bàbá Michael Adéyẹmọ. Oníyàwó méjì rọ̀gbàrọ̀gbà ìkan dúdú ìkan pupa. Màmá Ádámì bí kóró ṣìn ló dúdú àyà láṣìírí o. Ìyá Michael tó pọ́tọ́ ọwọ́ tẹsẹ̀ bí ọ̀lẹ́lẹ̀ awẹ́. Ilé aládìkún ló ti bí ẹ ọmọ Adétúnjì ọmọ Sarah Àdìsá o. Àwọn èèyàn mọ̀ pé ó ní bàbá tó pọ̀ gan jẹ́ kí n já wọn sí. Láìsí ọmọ ìyá jẹ́ bàbá ẹni ṣe mo wí rí. Bàbá wa yọpayọpa lára àwọn bàbá tó bí ẹ. Mọ̀lánà Ṣéhù Muyideen Àjàní Bello nìbàdàn o. Bàmí oníwàásí àgbáyé kọ́ ló ń jẹ́ bàbá ó pẹ́ fún wa. Bàbá ẹni.
Wọ́n bẹ̀ wí níbí wọ́n bẹ̀ ìyọnu Àdìsá ni ọwọ́ kan là. Ojú ẹ̀ tó lé ẹ̀ máa rọ̀.
Ó máa rọ̀.
Tó bá fi bẹ́ẹ̀ sí gbòòṣà.
Má jẹ́
Ó kí ẹ kí lọ́rọ̀ òun gbà. Àdìsá gbọ́. Aládìsá ni transformer má ṣe gbé mi. Mo fẹ́ tọ́nà nìyọ.
Ààfin àgbààgbà mẹ́rin ni wọ́n tẹ́ níbẹ̀ sẹ́ tí wọ́n ju ẹrù lẹ̀ sígbó. Ojú orí wọn bẹ nígbò kò parun. Àfìgbà tọ́ba tẹ̀láwá jẹ nígbò tó kó gbogbo ọmọ wọn rọ̀yọ́ gbẹ̀yìn. Kábíyèsí ọba gun ojúlà kọ́kọ́ tó tó bí aró ọba àròpọ̀tọ̀ níyùn tó ìdórí Ajíbóyèdè tó ìdórí ọba tẹ̀lá ṣípa òfìrù nkọjá ṣóun ló kọ́ ọmọ Ọ̀yọ́ wá donílẹ̀ nígbò. Ìgbòho ẹ ti ń ṣoríire bọ̀ lọ́jọ́ gbọ́rọ̀. Ìgbòho níbùsọ̀bù òfìrù nkọjá. Ìgbòho mọ̀rẹ́ nílé Ọ̀yọ́ jọ́sí nílé ikú bàbá yèyé lọ́ba má bàjẹ́ wà. Kò sọ́ba tí ó jẹ lọ́yọ̀ọ́ tí ò ní wá forí balẹ̀ fáwọn bàbá rẹ̀ tó jẹ́ gbòó. Ìdí nìyí tó fi ń kì yín lọ́yọ̀ọ́ gbòó. Wọ́n ń bá ẹ wí o.
Wọ́n bẹ̀ wí níbi wọ́n bẹ̀ yọnu Àdìsá ní ọwọ́ kan là. Ojú ètò ilé ẹ̀ máa rọ̀ tó bá fi bẹ́ẹ̀ sí gbọ̀n ṣá. Ó kí ẹ kí lè rọ̀hún gbà Àdìsá gbọ́. Aládìsá ní transformer má ṣe gbé mi, mo fẹ́ tọ́nà ní ọ.
Àwíyé o.
Jerry's Production.